Àwọn eégún la wà pẹ̀lú ẹ̀ báyìí. Ayẹyẹ ọdún GWA ó wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn eégún ti wà níbí. Ẹ máa wo bí nǹkan ṣe ń lọ.
Bàbá mi o. Ìbàdí, akọ́jẹ́nádù. Eégún ẹ̀, gbogbo eégún ẹ̀ ń da sí a.
Ìbàlẹ̀ ìyá ọ̀gbẹ́ni ọmọ, ìbàlẹ̀ ìyá ọ̀gbẹ́ni ọmọ. Sáwa lónìí ilẹ̀ yìí o, ọmọ o.
Dákun má balẹ̀ yìí jẹ́ ọmọ àwo.
Sáwa lónìí ilẹ̀ yìí o, ọmọ o.
Dákun má balẹ̀ yìí jẹ́ ọmọ àwo.
Sáwa lónìí ilẹ̀ yìí o, ọmọ o.
Dákun má balẹ̀ yìí jẹ́ ọmọ àwo.
Sáwa lónìí ilẹ̀ yìí o, ọmọ o.
Dákun má balẹ̀ yìí jẹ́ ọmọ àwo.
Sáwa lónìí ilẹ̀ yìí o, ọmọ o.
Dákun má balẹ̀ yìí jẹ́ ọmọ àwo.
Sáwa lónìí ilẹ̀ yìí o.
Dákun má balẹ̀ yìí jẹ́ ọmọ àwo. Dákun má balẹ̀ yìí jẹ́ ọmọ àwo.
Adógbé, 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 adógbé. Orí ẹ̀ pé. Oníkòyí ìbà ẹ mọ́ṣẹ́, oníkòyí ìbà ẹ mọ́ṣẹ́, oníkòyí ìbà ẹ mọ́ṣẹ́, oníkòyí ìbà ẹ mọ́ṣẹ́. Kápẹ́láyé kàdúrà lábìyà, kápẹ́láyé kàdúrà ní gùngùn, Olúwọlé ìbà ẹ mọ́ṣẹ́.
Olúwayé ìbà ẹ mọ́ṣẹ́ o. Olúwayé ìbà ẹ mọ́ṣẹ́. Olúwayé ìbà ẹ mọ́ṣẹ́ o. Olúwayé ìbà ẹ mọ́ṣẹ́. Kápẹ́láyé kàdúrà lábìyà, kápẹ́láyé kàdúrà ní gùngùn, Olúwayé ìbà ẹ mọ́ṣẹ́.
Ṣé wà lónìí ilẹ̀ yìí ó ọmọ o?
Bàbá wa yóò bá wa wí o. Olóyè tó ń fẹ́, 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 olóyè tó ń wù, tó ń wù, tó ń wù, olóyè tó ń fẹ́, tó ń fẹ́, tó ń fẹ́, olóyè tó ń fẹ́, tó ń fẹ́, tó ń fẹ́, tó ń fẹ́,
Ẹ̀gbà ni wọ́n ṣe wọ́n, ẹ̀gbà ni wọ́n ṣe wọ́n, ẹ̀gbà ni wọ́n ṣe wọ́n. Ẹ̀gbà ni wọ́n ṣe wọ́n, ẹ̀gbà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Oníkọlù yẹn láti dúró láti bára dà. Ìyẹn ni wọ́n lò. Ẹ ní ìsìn ọyún lọ́tọ̀. Ìyẹn àkókò náà ni. Àká ti ṣe ewu rẹ̀ yìí náà. Àwọn onífẹ̀ẹ́ náà.
Kò sí ọdẹ kò lè lù.
Olúwọlé Jacques láti Ìgbàlẹ̀ Aládégbadé, vice-président gbogbo Màríwò tìlú Ìpòbẹ́ káfàtà.
Gẹ́gẹ́ bí vice-président, kí ni ẹ ṣe rí ọdún ẹ ṣe lónìí yìí sí?
Olóòtú, ẹ má pa ọkùnrin fún yín. Àwọn bàbá wọn yóò bí wa wọn èyí ń ṣe yé yìí. Òun lọ jẹ́ ẹ̀sìn àbáláyé ẹ̀sìn gbá yé bàbá ń fojú wa kó sínú ọ̀nà yé kò sì gbọ́dọ̀ parun yé gbogbo ọmọkọ́mọ yé wọ́n ti torí ẹ̀ sọlẹ̀ kò sì gbọ́dọ̀ wọ́n lọ mú nǹkan kó mú papọ̀ mọ́ yé yìí yé sì gbọ́dọ̀ lè mọ̀ ṣe é. Ilé ìwú yóò dá lójú kò gbọ́dọ̀ nà ni nínú yẹn kò jẹ́ hun yóò wọ̀ dáadáa.
Gẹ́gẹ́ Màríwò, kẹ́lẹ̀ sọ fún àwọn gbogbo ọmọ Màríwò wọn kù. Ẹ̀yin ní ìjọba ti mọ̀ yìí, kẹ́lẹ̀ sọ fún wọn fún ọkọ̀ ṣe láti ọdún yìí.
Ẹ ṣeun. Màríwò, ẹgbẹ́ Màríwò yẹ wà dá sí láti mọ̀ ṣe akọ̀ dá sí fọ́tẹ̀, a kò sì dá sí fún láti fún ba ìlú jẹ́, a dá sí fún gbogbo ìwé bàbá wọn fún sílẹ̀. Jàgídíjàgan, eégún fọ́ ṣọ́ọ̀bù, eégún nánìyàn ń ṣe wí kò dọ́gba náà a kò fẹ́. A dá sí láti fún máa tọ́lu ṣe gẹ́gẹ́ pẹ̀lú ọdún yóò jáde lẹ́nu yẹn. Gbogbo àwọn yóò jáde láti ìlú òkèèrè ká wálẹ̀ ìlú Ìpòbẹ́ lẹ́nì. Tí wọ́n bá sì dé ìwọ̀n mọ̀ sọ́kọ́lì náà, ìyàtọ̀ ni.
Torí kò sí jàgídíjàgan, kálukú wọn ń ṣe ní tùbínùbí, wọ́n yìí ló yẹ kó gbé, wọ́n yìí ló yẹ kó gbé, wọ́n yìí ló yẹ kó gbé, kó lè máa lọ déédéé. Kálukú ń ṣàdúrà ní gbogbo ìgbàlẹ̀, gbogbo bí wọ́n ti ń ṣe wò ó títí làwọn Nàìjíríà làwọ̀ pẹ̀lú ẹ̀ kó sì ń bomi náà fi mọ̀lẹ́ ká ń tàṣẹ lìlú sì ń túbà kó sì ń tùṣẹ bó ṣe wọ́n nìyẹn.
Lè kábíyèsí Yẹsùfù Àpẹ́sí Ọ̀jẹ̀ Ìgbàlẹ̀ Jófóyìnbó.
Àpèsè, kí lẹ lè sọ fún wa lónìí nípa ọdún yóò ń ṣe lónìí yìí, kí ni inú ayé lérí ẹ̀?
A kọ́ dúpẹ́ fún arúkú, kọ́ dúpẹ́ fún Àrẹ̀sà. Ọdún yìí ti tòní yìí mo ti ń ṣe ọdún ìdí janvier ni ìyá ẹ̀ ṣe lónìí yìí àrà àtọ́ ni. Kọ́ dúpẹ́ lọ́wọ́ fún àwọn bàbá ìwà wọn yóò ṣe é kù fún wa. Yàwa náà so okù hóhó mọ́ inú ìtútọ́ kan ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Nítorí ẹ̀yin àgbà ló pòwe kankan lé inú okù hóhó lọ́mọ ń so tutọ́ mọ́. Inú ẹ̀ náà lọ́wọ́ títí di agogo yẹ̀wọ̀ yìí. Àmọ́ lọ́dọ̀ tiwa lígbàlẹ̀ Jófóyìnbó gẹ́gẹ́ pò mí ń fojú wò ó lọ. Ọdún ìdí janvier ọlọ́lé rọ̀wọ́rọsẹ̀ yìí kò sí fàmílápá fàmílẹ́sẹ̀ ọdún ọ̀tún jókòó òsì jókòó ẹ̀ṣẹ̀ jíjẹ mímọ èrò wa lọ́tún lósì gbogbo ará ìlú wa làjọ ṣe ìjọba gan ti wá léyìn yẹ̀fù ṣe. Ọlọ́run kó tọ́jú ọ̀gá wa president wa Talon kó pẹ́ fún wa ẹ̀mí ẹ̀ kó gùn fún wa kó bá rùlú yìí pẹ́ gbogbo ipò ṣe ń ṣe yìí kó ti wá léyìn gbogbo àwa oníṣẹ̀ṣe kó ti wá léyìn. Wọ́n ní owó wọn kàn yé wọn gbọ́dọ̀ mọ̀ fún wa yé ọjẹ́ kò mọ̀ pé ṣe ń nọgbà ọjẹ́ nǹkan yé ń fẹ́ mọ́ mú kú lára bá wa lọ́jẹ́. Yé à ń bẹ̀ yín journalist wọn yín akọ̀ròyìn wọn kẹ́ bá wa gbé ọ̀rọ̀ náà sókè dé kan fún ìwọ̀n jẹ́ ti ẹ̀tọ́ oníṣẹ̀ṣe wọn wọn kó lè máa bá a ṣe kán máa tètè rí kíákíá.
Ọ̀dà kí ni gbólóhùn yìí fún àwọn ẹ̀wọ̀n jẹ́ mariwo ìgbàlẹ̀ ọdún fún òyìnbó ìgbàlẹ̀ kan yóò jí ìgbàlẹ̀ lákùnrin nípò bẹ́ẹ̀?
Ọpẹ́ ni màá dá lọ́wọ́ fún wọn nítorí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, pàtàkì jùlọ apàṣẹ ọjẹ́ wa Babaláwo Olúwa Làbí Abẹ́sìtì, bàbá wa pàtàkì Alhaji Kábíyèsí Ìdòwú Wàsíù, wọn kò fèyí wá náà gbogbo àwọn ìmọ̀ká wọn yẹn bí a bá béèrè nǹkan à ń rí ni o. Ìgbàlẹ̀ Ìdòwú bàbá náà iwájú ó dojúkọ kọ́ máa bàjẹ́ ìhìn náà yóò sì fún sílẹ̀ kọ́ máa dára ni. Gbogbo ẹ̀yin yẹ́ dúró tì wá kán ṣe ojúṣe yín gẹ́gẹ́ pé olóyè nígbàlẹ̀ náà onírímúwọ́ àtọmọ rí sí ni oní kò rí múwọ́ náà àwọn náà lọ́dún yẹn ń bọ̀ wọn rí kátó múwọ́.
Alhaji Wasiu lomi o.
Lónìí ọdún àṣìṣe ọdún ìjíjọ mi, kí ni gbólóhùn yẹn lè sọ gẹ́gẹ́ pé ipò yìí lọ́rọ̀ ọ̀jẹ̀ nílùú Ìkòbẹ̀?
Ẹ̀yìn ọdún ìgbà ìjọba ti gbé sí fọ̀lẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lọ́sí ìjọ díyàn bí àmọ́ ìgbà yẹn sọ pé ó dé ká gbé sí ó ti dọ́gba náà à ń ṣe òun náà lọ́wọ́ lè nìkan ṣe lọ́lọ́ yìí.
Ọ̀dà kí ni gbólóhùn yìí fún gbogbo ọmọ mariwo ti ìgbàlẹ̀ ọdún fún yìí?
Gbólóhùn mi kò ju ìyẹn tí ń ṣe látàárọ̀ náà là ń ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká má dààmú nìkan àṣẹ ìlú wa wọn kàlù wọn náà ràdíò lẹ́kàn ìlú wa jẹ́ wọn náà kò wọ́n jáde náà wọ́n ti ní ìwọ̀n eégún ẹ̀ ti ṣe ó bá yẹn ní ká má jáde náà lọ́kàn ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ níbi ìfún wàhálà kankan má sí.
Ẹ bá fún ọ̀nà ẹ̀rẹ́kọ̀ yìí.
Mi lọ tó alágbára ìgbàlẹ̀ Ìdòwú Eléégún ọmọ irúgbọ́ gbogbo ní ọmọ mi lé ọ̀gẹ́gẹ́.
Ọ̀tún, kí ni wọ́n lè sọ fún wa nípa ayẹyẹ ọdún yìí lónìí yé ó wáyé yé fàájì náà pọ̀ nígbàlẹ̀ ọdún fún ìbò?
À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìhun Ìdòwú Eléégún tó ṣe sílẹ̀, òkìtì ọkọ̀ sílẹ̀ wo làtọ́ ń kọkún tó fún ṣe. À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí ó ti kọrin kan tẹ́lẹ̀, ó ní kò lè bàjẹ́ lójú òun àfi bó bá lọ. Àwa náà kò ní sì jẹ́ kó bàjẹ́ léhìn ẹ̀ á sì tùbà kẹ́tùṣẹ́. À ń dúpẹ́ lọ́dọ̀ erigun mẹ́rin ayé, gbogbo èrò wá bí lónìí àti àwọn màríwọ̀ wọn wá bí lónìí ká bá wa ṣe hun àpamọ́wọ́ owó àṣejèrè owó gbogbo owó yẹn wọn ná gbogbo àpadà wọlé.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.